Mo fẹ́ kí ẹ kọ etí ikún sí àwọn distraction tó wà níta lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ọ̀tá ti gbìyànjú lórí ọ̀rọ̀ Yorùbá Nation láti dí wa lọ́wọ́. Wọ́n ti sa gbogbo ipá tí wọ́n lè sà, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. Wọ́n ti lo spiritual, Olúwa bá wa dá padà. Wọ́n ti lo kí àwọn tá a gbójúlé gẹ́gẹ́ bí ajagunjagun wa kí wọ́n kọjú síra wọn, kó bára wọn jà, Ọlọ́run dá padà. Wọ́n ti lo agídí, wọ́n rí i pé agídí ò ká, Ọlọ́run tẹ̀rí ẹ̀ bá. Ṣùgbọ́n nísinsìnyí, ohun tí wọ́n fẹ́ lò ó ní gimmicks. I call it politics gimmicks, games, kò dẹ̀ ní work. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ara games tí wọ́n fẹ́ lò òun ni ọ̀rọ̀ àwọn artist wa ní ilẹ̀ Yorùbá. Màá dẹ̀ fẹ́ kí àwọn artist wa kó fi ọkàn kó fi bá mi rìnrìn àjò tí mò ń rìn lọ́sàn-án yìí. Gbogbo àwọn artist wa ní ilẹ̀ Yorùbá, màá fẹ́ kí wọ́n fi ọkàn kó fi bá mi rin ìrìn àjò ní ọ̀sán yìí. Ìdí ni wípé artist dàbí olùrànlọ́wọ́ lẹ́yìn Ọlọ́run. Ṣe rí ohun tí artist bá ṣe tì, ilẹ̀ ló máa gbé o. Ṣe rí kí ló ń jẹ́ artist? Bóyá ó ń kọrin ni tàbí ó ń ṣe fíìmù, ó ń ṣe tíátà. Ṣe rí ohun tí ò jọra wọn ṣùgbọ́n tí a fi wéra wọn, tí a fi ọgbọ́n wéra wọn wípé òótọ́ ni, ṣùgbọ́n tí kìí ṣe òótọ́, tó dẹ̀ jẹ́ òótọ́ lójú àwọn èèyàn, nǹkan tó ń jẹ́ artist nìyẹn. Be it in graphics, be it in design, be it in singing, be it in films, be it in drawing, just mention it. Ohun tí ò jọra wọn ṣùgbọ́n tí a ṣàmọ́ra wọn tó dẹ̀ jọra wọn, nǹkan tó ń jẹ́ artist nìyẹn. Kí ni nǹkan tí mo wá fẹ́ mú jáde ní ọ̀sán yìí? Ohun tí mo fẹ́ mú jáde ni wípé wọ́n lo àwọn artist láti distract attention àwọn èèyàn lórí ọ̀rọ̀ Oòduà Nation, lórí ọ̀rọ̀ Yorùbá generation. Mi ò dẹ̀ fẹ́ kí ẹ̀yin ènìyàn kí ẹ jẹ́ òpè nípa àwọn ọ̀nà àrékérekè tí wọ́n ń gbà. Àwọn ènìyàn, àwọn màmá, àwọn bàbá tí ó ti sú nílùú òyìnbó tó fẹ́ wálé tí wọn ò lè wálé, wọ́n ti náwó, wọ́n ti nára, wọ́n ti gbìyànjú láti rún parúnṣẹ́ pé kí Yorùbá Nation ṣe é ṣe. Chief Sunday Igboho ti sáré, Baba Gani Adams ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣó wá yẹ kó di wípé gbogbo wàhálà yẹn wá já sófo? Kò lè já sófo, torí pé Ọlọ́run ló ṣetán láti dìde fún ìran Yorùbá. Ṣe rí gbogbo ọ̀rọ̀ ó ṣe Bàbá Ìjẹ̀ṣà, ó ṣe Sister Tọ́pẹ́ Àlàbí tàbí Yínká Aláṣeyọrí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé tactics èṣù ni láti delay. Ṣé wọn kí gbogbo àwọn tá à ń dárúkọ Yorùbá ni wọ́n, gbogbo wọn ló dẹ̀ jẹ́ lọ́nà kan àbí òmíràn àwọn ẹ̀dá tí a fẹ́ràn, tí wọ́n dẹ̀ ní fans níwọ̀nba tọ́lọ́run fún wọn. So tí wàhálà bá ti bẹ̀rẹ̀ láàrin wọn bẹ́ẹ̀ yẹn, dandan ni wípé kí kinní yẹn kó affect social media. But ọgbọ́n ayé àtijọ́ nìyẹn, kò lè ṣiṣẹ́ lọ́wọ́ tá a wà yìí. We are in the computer age. Ṣe rí, ọ̀nà mẹ́ta ni kinní ìpín sí. Mo sọ fún wa pé àwọn ọ̀tá òmìnira Yorùbá, bí mo ṣe máa pè wọ́n nìyẹn, àwọn ọ̀tá òmìnira Yorùbá, wọ́n ti lo agídí, agídí ò ká. Wọ́n ti lo delaying tactics, kò ká. Wọ́n ti lo oríṣiríṣi strategy. Ntọ́ fẹ́ lò ń sìn òun ni gimmicks and political idea, wípé gbà tí àwọn ènìyàn tí èdè wọn ò bá yéra mọ́, tí wọn ò bá rójú ráyè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ ní social media, wọ́n ti gbé wá direct pé kó lè close Facebook. Ọlọ́run ò tí ì fún wọn ṣe, a sì ń lè connect. So wọ́n fẹ́ kí everybody wà busy. Ẹ mọ̀ pé ìgbà táwọn èèyàn bá ti busy, ẹ ìṣù àwa nǹkan tó máa fi busy àwa lé wọn lọ́wọ́. Òun ló fa ti gbogbo àwọn tó jẹ́ pé wọn ò rí nǹkan kan sọ. IPOB ń para, wọ́n ń pa IPOB, IPOB ń pa àwọn ọlọ́pàá. Ẹ wọ́n ń dalẹ̀ Yíbò rú, wọ́n ń dalẹ̀ Yorùbá rú, wọ́n ń pa àwọn èèyàn ní gàngán. Àwọn artist ò dìde kó ṣe orin, àwọn artist ò dìde kó bọ́ sí gbòòrò, àwọn celebrity ò dìde kí wọ́n tákù. Àwọn díẹ̀ díẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń dìde, tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń bá wa ṣí níyè. Ó wá jẹ́ pé ẹnìkan bú ẹnìkan, ẹnìkan fẹ́ fi ẹnìkan dàgbà, ẹnìkan fẹ́ fi ẹnìkan lógo.
Ẹnìkan fẹ́ fi ẹnìkan ga, ẹnìkan fẹ́ tẹ ẹnìkan mọ́lẹ̀, la wá bẹ̀rẹ̀ sí ní rí sí. Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kí n tó wá sórí ọ̀rọ̀ kí n tó wá sí orí ọ̀rọ̀ Aláṣeyọrí àti Ìyá Tọ́pẹ́ Àlàbí. Ṣe rí bákan méjì lọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ. Mi ì fẹ́ kí yẹn kó discourage wa tàbí kó distract wa. Àánú Bàbá Ìjẹ̀ṣà ṣe mí wípé irú game tí wọ́n ti bára wọn yìí, lórúkọ Jésù, Ọlọ́run á kó wọn yọ o. Ṣé mo wípé wọ́n pe Bàbá Ìjẹ̀ṣà wípé kó wá ni, wọ́n dẹ̀ tì mọ́ yàrá pẹ̀lú ọmọbìnrin yẹn, wọ́n dẹ̀ jáde lọ. Kì í ṣe pé òun ló pè wọ́n wípé kó wá tó dẹ̀ rape wọn, so ìyẹn ò kì í ṣe rape. Wọ́n pè wípé kó wá, ó débẹ̀ tán, wọ́n set ẹ̀ up, ó dẹ̀ fall. Yálà ó ṣe o, yálà kò ṣe o, ṣùgbọ́n àríbi tí ó ti ń fọwọ́ ọmọ yẹn sẹ́nu and all that. Ìyẹn kọ́ ni issue, set up ni. Kò sí ẹni tí ó máa bu omi sí lẹ́nu tí ò ní dátọ́ mì. Kò dẹ̀ sí ẹni tí ó máa ru ẹrù tọ́rùn ò ní wọ̀. Kò sí ẹni tó máa wo àwòṣẹ́jú pẹ̀lú òòrùn tí ìpé ìpéjú ẹ̀ tí ò ní ṣẹ́jú. So kò sí bí wọ́n ṣe máa mú àgbàlagbà pẹ̀lú ọmọdé nínú ilé tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Tí kinní yẹn ò bá jẹ́ game, táwa dẹ̀ mọ̀ pé game wà ń bẹ̀, wọ́n kàn lè fẹ́ fi orí aláìṣẹ̀. Ó ṣeé ṣe káwọn kan wà kó jẹ́ aláìmọwọ́mọẹsẹ̀, ṣùgbọ́n kọ́ rope wọn mọ́ kí kinní yẹn lè jọ òótọ́. Acting la ṣe rí níbẹ̀. Tí kinní yẹn ò bá jẹ́ game wípé Bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀ wípé wọ́n ti fún lówó wípé as a celebrity, tàbí kó ti fún àwọn opponent ẹ̀ lówó as a celebrity láti takùn kinní yẹn, á jẹ́ wípé ẹjọ́ ẹjọ́. So ohun tí mo fẹ́ mú jáde ni wípé àwọn game yìí láti discourage Yorùbá movement àti Yorùbá liberation. Olúwa dẹ̀ ti sọ̀rọ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ ń gba owó àti àwọn artist tó yẹ kó sọ̀rọ̀ tí wọn ò sọ̀rọ̀ sókè, tó dákẹ́, Olúwa ní wípé lẹ́yìn ọdún yìí a ní gbọ́rọ̀ wọn mọ́. Gbogbo àwọn tó dákẹ́ yẹn, tí wọn ò sọ ohun tó yẹ kó sọ, tí wọn ò ṣe ohun tó yẹ kó ṣe, àti àwọn wòlíì àti àwọn àfáà àti àwọn oníṣẹ̀ṣe àti àwọn lọ́balọ́ba tí wọn ò ṣe, tí wọ́n ń pa àwọn èèyàn tí ẹ ò dá sí, nǹkan tí ò tó nǹkan wá ṣẹlẹ̀, àwa rẹ̀ ẹ̀yìn díẹ̀díẹ̀, ẹ wá ń sọ̀rọ̀. Gbogbo ẹni tó yẹ kí ẹ sọ̀rọ̀ tí ẹ ò sọ̀rọ̀ yẹn, Olúwa níbẹ̀ ṣe máa dákẹ́ lọ náà nìyẹn tí ẹ ò bá ti dá sí. Àfi ọmọ àlè Yorùbá nìkan ló máa tako nǹkan tí mò ń sọ yìí. Wọ́n tó bá wọn kọ́ ọmọ ọkọ Yorùbá ní ẹ, táwọn ọmọ Yorùbá ń kú, tó wo pé tó bá pa gbogbo wọn tán, wọ́n sì máa padà fèsì wọn náà, tó tètè sọ̀rọ̀, tó gbégbèsè, tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò nítumọ̀ lẹ wá ń dá sí. Ẹ jọ, ṣé láàárín àwọn onítíátà, Màmá Rainbow wà ń bẹ̀, Bàbá Bello ṣì wà láyé, Bàbá Ẹlẹ́ṣọ̀ ṣì wà láyé, àwọn àgbàlagbà tí mi ò lè máa dárúkọ wọ́n ṣì wà láyé. Wáì tí Bàbá Òdúlé náà wà láyé, àárí àwọn èèyàn, Bàbá Ògògó wà láyé, Kúrámà Tètè, Mr Quadri wọ́n wà láyé, àwọn àgbààgbà òṣèré wọ́n wà láyé, Mr Latin wà láyé. Ẹ rí àwọn bàbá yìí pè, ẹ pera yín sí kọ̀rọ̀, kẹ́ stop kínní yìí, kẹ́ bá àwọn people yìí wí. Ó wá jẹ́ pórí social media lẹ wá gbé ọ̀rọ̀ lọ débi wípé ìkan lára yín ó bẹ̀rẹ̀ sí ní ráre. Wọn ò dẹ̀ rí ẹnì kankan láti dìbò tàbí láti sọ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ̀, yàtọ̀ sí Mr Yomi tó dìde. Game yín ó dẹ́rù bà mí nílẹ̀ Yorùbá yìí o. Game yín ó dẹ́rù bà mí. Tí kì í bá ṣe wípé ẹ dìjọ mọ̀, ẹ ti gbowó fíìmù tẹ́ ń ṣe, ẹni ẹlẹ́ni tẹ́ wá fẹ́ kó forí fa nǹkan tó yẹ kó forí fa yìí, Ọlọ́run á bí yín tí ẹ ò bá ṣe nǹkan kan sí. Kábọ̀sibọ́sí ẹjọ́ yẹn máa padà dàrú gbẹ̀yìn. Èmi ò support pé kéèyàn máa ṣe nǹkan tí ò dáa o, ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé kò yẹ kó tó yìí nà, tí ò bá ṣe pé nǹkan kan wà ń bẹ̀. Ẹ wá wò dáadáa bí ọ̀rọ̀ yẹn ṣe rí báyìí. Ṣe mọ̀ wípé Bàbá Ìjẹ̀ṣà ó máa ń ṣe ìròyìn kúmọ́kúmọ́.
Bàbá Ìjẹ̀ṣà máa ń ṣe ìròyìn kúmọ̀kúmọ̀, tí ẹ ò bá gbàgbé. Ó máa ń ṣe ìròyìn kúmọ̀kúmọ̀. Ìròyìn kúmọ̀kúmọ̀ tó dẹ̀ máa ń ṣe yẹn, ó máa ń ta sí àwọn politician, ó máa ń dárúkọ àwọn èèyàn nínú ìròyìn kúmọ̀kúmọ̀ tó máa ń ṣe. Ó máa ń dárúkọ àwọn èèyàn, ó máa ń dárúkọ àwọn politicians, ó máa ń sọ pọ́gà ọlọ́pàá kan ṣe kinní kan, alàgbà kan ṣe kinní kan, officer fògùn búra and all that. Ó ń ta, ó fẹ́ máa ó dẹ̀ ń gẹ́ ni attention, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún Yorùbá movement yìí. So gbogbo ẹ̀yin agitators, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà tẹ́yin náà ń sọ̀rọ̀, gbogbo àwa tá à ń sọ̀rọ̀, that means we have to be very careful and be very prayerful kórìí wa má gbàbọ̀dé. They can use anything to set us up. Mistake ayérayé kan wọ́n lè lọ wá jáde. That's why tí a ò fi gbọ́dọ̀ sùn ká dorí síbi kan náà. Ẹ worú ọba Tẹ́jú Oṣó kan náà ní Ogun State yẹn tí wọ́n ní pé wọ́n ló ṣe 419 rí fóbìnrin kan. Gbà tó dá sọ̀rọ̀ Yorùbá Nation náà ni wọ́n lọ gbé bàbá yẹn náà. So wọ́n wá gbogbo tactics. Ẹ máa lọ nígbà míì, ẹ kàn déédéé ra wọn mọ́là Fúlàní, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ mọ́yín lára ẹ̀ ní mọ́ tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n bólúwa ti ń bẹ tẹ́mi ẹ wà láàyè, kò sí ohun tí ẹyẹ àṣá tó máa ń fi ìgbín ṣe àfi ìgbín ọmọ aráyé tó bá máa wẹ̀ nínú iyọ̀. Kí lóhun tí mo fẹ́ mú jáde? Ohun tí mo fẹ́ mú jáde ni pé a ní láti kíyèsára, torí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, àwọn míì bí pé kí ló dé tí mo fi wá ń dá sí tó yìí, tí mo fi ń ṣe tó yìí. Mo ní à, ẹ ò mọ̀ wípé ìran Yorùbá lágbára. Thank you very much. Baba Ijesha is the only actor agitating for Oduduwa Republic and people are still sleeping. You can't get it. It's a setup. A ṣì ń bọ̀ lórí ẹ̀. Ẹ̀ rí ibi tọ́rọ̀ yẹn máa já sí. Wọ́n ti mófo. Gbogbo owó tó gbà, gbogbo ń tó jẹ pátá ló máa pọ̀. Ó máa di májèlé mọ́ wọn lára ni. Ntakulemhin, orúkọ Elédùmarè ni àṣẹ tó ń pajú ọjọ́ dà. Ẹ máa wo ibi tó máa já sí. Ibẹ̀ yẹn kọ́ ni mo sì ń bọ̀rọ̀ lọ. Àwọn èèyàn ò mọ̀ wípé ọ̀rọ̀ Odùduwà Nation, ọ̀rọ̀ Odùduwà fúnra rẹ̀, ó tó wádìí. A ò máa bí Odùduwà bí obìnrin ṣe ń bímọ. A ò bí Odùduwà bóbìnrin ṣe ń bímọ. Nǹkan táwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí pọ̀ gan. Odùduwà kàn déédéé ẹ̀ má jì ni, ó kàn farahàn ni. Ìran ẹ̀dẹ̀ ni wá. Odùduwà gangan kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ló tẹ̀dó, òun ni àṣírí ilẹ̀ Áfíríkà. Ẹ wá ní pé kí Yorùbá dákẹ́ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Another significant tí ẹ gbọ́dọ̀ ṣọ́ra fún lára Odùduwà ni wípé wọ́n ní Odùduwà á tẹ̀ ọ̀rọ̀. Ìgbà tó dé, wọ́n bá àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀ bíi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ńlá. That means ìdá ikọ́ ni ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ ń jagun. Yorùbá ti ń jagun bọ̀ tipẹ́ látàyé Odùduwà. Ìgbà tó Odùduwà délé Ifẹ̀, ó bá àwọn ẹ̀dá kan náà ń bẹ̀. So ogun pé ogun ṣe kíní kan, ogun ò ṣe kíní kan yẹn, Ọlọ́run ló lo ogun ilẹ̀ Yorùbá, ó dẹ̀ máa jà á ti wà lẹ́nu ẹ̀, á dẹ̀ máa borí. Tí ò bá jẹ́ pé ó ń bọ̀ látojú ogun, tí ò bá kí n ṣe pé wọ́n ti tì mọ́lé tàbí wọ́n tì mẹ́wọ̀n, ibo ni ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ gbà wọ́dọ̀ ẹ̀? Báwo ló ṣe wá kúrò níbẹ̀ tó fi lọ àpíà nílé Ifẹ̀? Ó ṣẹ́gun débẹ̀ ni. Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yẹn máa ṣẹ́gun. Àríyọ̀bùsùn yìí wá ṣẹ́gun ọ̀tá. Mr Lukman wá ṣẹ́gun ọ̀tá. Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ẹ máa ṣẹ́gun ọ̀tá. Odùduwà ṣẹ́gun. Gbogbo àwa tá a dìde yìí, gbogbo apáta la máa ṣẹ́gun. Gbogbo ẹ̀yin tìlú òyìnbó tẹ́ dìde yìí, ẹ máa ṣẹ́gun. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé wọ́n fẹ́ dìde mọ́ Oòduà Nation, wọ́n fẹ́ bá Oòduà Nation jẹ́, wọ́n fẹ́ fi gbogbo ọ̀nà dàrú. Ẹ ṣàkíyèsí pé Bàbá Ìjẹ̀ṣà nìkan ló máa ń ṣe ìròyìn kúmọ́kúmọ́ tó máa ń sọ pé ẹ gómìnà kan ṣe kinní kan. Ìgbà tí EndSARS náà, ẹ wòye fíìmù, ẹ wòye skit tó ṣe, kò dẹ̀ bẹ́nikẹ́ni jà. Ṣùgbọ́n torí pé ó dàbẹ́ni pé ó ń fi wọ́n àwọn kan ṣe yẹ̀yẹ́ ni wọ́n ṣe set ẹ̀ up. Ẹ mọyì abomination tó wà nílùú ni. Ó ṣe wá jẹ́ pé ẹni tó ń kíìsì ọwọ́ ọmọ ló wá di tó tó yìí, tí ò bá ṣe pé nǹkan míì wà ń bẹ̀. Ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń bá ọ̀rọ̀ mi lọ o. Ó sì ní àwọn kan tí mo fẹ́ kó yé wa. Ṣe rí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí ní ọ̀rọ̀ Yorùbá yìí, kò ní pẹ́, kò ní jìnnà mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá máa ṣẹlẹ̀, mímì máa mì, àwọn àgbààgbà mẹ́rin kan máa kọlura wọn, á burú jù fún wọn. Kò ní pẹ́. Ẹ pàdé mi ní alẹ́ òní, 11 o'clock, 11 o'clock ní agbára Ọlọ́run. Iná wà o, iná tún wà o, iná sí o, iná ò sí o, ẹ já pàdé. A fẹ́ gbàdúrà ní alẹ́ yìí, a dẹ̀ fẹ́ ṣíra wa níyè díẹ̀. Àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ní wípé number one, there is four way speech, four way forward speech Tí a create lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ọ̀rọ̀ mẹ́rin fún ìtẹ̀síwájú tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ máa sọ tá a fi máa parí 40 days yìí. Four way forward speech yìí ni màá máa sọ. Number one, Yorùbá should shun every spirit of religion. It is a religion they use to destabilize us and scandalize our life. They destabilize and demoralize everything about us. Religion ni wọ́n lò. Therefore, Yorùbá should shun everything that has to do with religion at this hour. Muslim ni ẹ, mi ò lè bẹ́ sọ̀rọ̀. Christian ni ẹ, mi ò lè wọlé ẹ. Abọ̀rìṣà ni ẹ, mi ò lè súnmọ́ ẹ. Lọ́wọ́ táwa, ẹ lọ gbàgbé ẹ, ogun ti délẹ̀. Number two, nǹkan tí àwọn èèyàn ò fura sí ni wípé yàtọ̀ sí pé wọ́n lo religion, àwọn wọ́n fi èdè àìyedè, èdè Gẹ̀ẹ́sì, wọ́n ní kí gbogbo wa máa sọ èdè. Ẹni tí ò bá ti wá gbédè àárí bí èèyàn gidi. Nípasẹ̀ bẹ́ẹ̀, àgbédè ara wa, àfẹ́ràn ara wa, wọn ò jẹ́ kí a rí ara wa mọ́ bí ọmọ ìyá kan ṣo. Every Yorùbá children, we should see ourselves. O bá jẹ́ Muslim, o bá jẹ́ Christian, o bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, o bá jẹ́ ọlọ́ṣun, o bá jẹ́ olóòṣà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní rí ara yín bí ọmọ ìyá àti bàbá. Àwọn ọ̀nà tá a máa gbà ṣẹ́gun ni mò ń sọ yìí o. Ẹ bẹ̀rẹ̀, gbogbo ọmọ Yorùbá ní London, lamẹ́ríkà, ní Nàìjíríà, ní Ghana, ní Spain, ní Dubai, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní rí ara yín bí ẹyọ kan, bí ọmọ ìyá àti ọmọ bàbá kan náà. Ẹ lọ bẹ̀rẹ̀ sí ní rí ara yín gẹ́gẹ́ bí ọmọ ìyá àti bàbá ní kíákíá. Number three, ṣe rí nǹkan tí à ń pè ní Yorùbá yìí, a gbúdọ̀ ní meditation center. Meditation center yẹn, ó máa wá wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Meditation center, Yorùbá meditation center, Yorùbá research and meditation center, ó máa wà, torí pé àsìkò kan ń bọ̀. Mo sọ fún yín pé a ò study ohun tí Odùduwà, irú ẹ̀dá tí Odùduwà jẹ́. Àwọn èèyàn mọ irú ẹ̀dá tí Odùduwà jẹ́, wọ́n mọ ẹ̀dá tí àwa Yorùbá jẹ́, wọ́n mọ irú ọpọlọ ta ní lọ́ ṣe ń gbógun, lọ́ fi ń kó sínú àwọn artist, lọ́ ń kó sínú àwọn actress. Wọ́n mọ̀ pé artist ní agbára, wọ́n mọ agbára tó wà nínú artist, lọ́ ṣe ń lo àwọn artist, lọ́ ṣe fi wọ́n rope àwọn ẹni tí ó yẹ kó fi wọ́n rope, lọ́ ṣe ń wá wọn bó ṣe máa silent wa. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Ṣe rí àwọn àṣírí tí Ọlọ́run fún Yorùbá? Yorùbá ò dìgbà tá a bá lò bọn láti dismantle gbogbo àwọn tó bá fẹ́ bá wa jà. Odùduwà, agbára gbólóhùn ló ń lò. Ó ń lo agbára iyẹ̀pẹ̀, ó ń lo egbé, ó ń lo àṣẹ. Gbogbo àwọn nǹkan tó lò, ibo ló kó sí? There should be a meditation and spiritual center fún gbogbo ọmọ Yorùbá. You should be ready for that. It's like a church. It's a Yorùbá church. It's a Yorùbá church. So we are going to win. Mo dẹ̀ sọ fún wa, mo ní pé tó bá tó àsìkò kan, ọ̀kadà lè máa fi máa ṣiṣẹ́ yìí. Kì í ṣe pé ẹ ò lágbára mọ́tò, but ẹ̀yin tẹ́ ń ra ọ̀kadà, ẹ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra ọ̀kadà fáwọn Yorùbá Nation, ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, máa bá a sọ̀rọ̀ lálẹ́. Ẹ jẹ́ ká lọ prepare fún alẹ́. Mo kàn fi lè wọ́n mu àhọ́pù ni. Ẹ má wà distracted o. Ọ̀kadà ni wọ́n sì máa fi jagun yìí jù. Ọ̀kadà, ọ̀kadà, ẹ jẹ́ kọ́kadà pọ̀ ju mọ́tò lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́ ọ̀kadà, tẹ̀ ń fún wọn lówó, tẹ̀ ń ra ọ̀kadà yìí, ẹ ní wówó tì. Ó wá yà mí lẹ́nu, kíní kan dẹ́rù bà mí. Mi mọ̀ bóyá ààrẹ tó lè là mí lóye. Àwọn ọ̀rọ̀ kan jáde sí Mr Koiki lemọ́lemọ́ láti nǹkan bí oṣù 2, ṣùgbọ́n ṣá, mi ò rí reply látọ̀dọ̀ wọn. Ó wá yà mí lẹ́nu.